Mo kí wa ní àkókò yìí ní orúkọ Jésù Kristi Olúwa. Ibi kíkà wa ò ní ìwé Ẹ́kísódù orí 31. Ìwé Ẹ́kísódù orí 31 láti ẹsẹ̀ 1. Olúwa sì wí fún Mósè pé, wò ó, èmi ti yan Bẹ́sálélì ọmọ Úrì, ọmọ Húrì ti ẹ̀yà Júdà. Èmi sì ti fi ẹ̀mí Ọlọ́run kún pẹ̀lú ọgbọ́n, agbára àti ìmọ̀ ní gbogbo onírúurú iṣẹ́ ọnà, láti ṣe àràbarà iṣẹ́ ní wúrà, fàdákà àti idẹ, láti gbẹ́ òkúta àti láti tò wọ́n, láti ṣiṣẹ́ ní igi àti láti ṣiṣẹ́ ní gbogbo onírúurú iṣẹ́ ọnà. Síwájú sí i, èmi ti yan Óólíábù ọmọ Ahisámákì ti ẹ̀yà Dánì láti ràn án lọ́wọ́. Bákan náà, èmi ti fi ọgbọ́n fún un gbogbo àwọn oníṣẹ́ ọnà láti ṣe ohun gbogbo tí mo pàṣẹ fún ọ. Ẹsẹ̀ ìkẹfà yẹn náà láti fẹ́ dúró. Ohun tí mo ń bá wa sọ̀rọ̀ lé lórí ni mọ ipò rẹ àbórí ọwọ́ tó wà. Ìṣòro tí a ní jù ní àkókò tiwa ni pé a ò mọ, a ò lóye tí Ọlọ́run pè wá sí. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀mí Ọlọ́run kan náà, Kristi kan náà ló gbà wá, ẹ̀mí kan náà la fi baptisi wa. Ṣùgbọ́n tí Ọlọ́run pe oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àìsí mọ tí Ọlọ́run pè wá láti ṣe ló máa ń mú kí á jìjàdù wípé àwa la fẹ́ wa mọ́tò, a fẹ́ ṣe ọmọ, a fẹ́ ṣe agbèrò sọ́kọ̀. Ọlọ́run sọ fún Mósè pé Básálílì mo ti fún ní ọgbọ́n, mo ti fún ní òye. Ó wá ní Aholiabu, èmi náà fún lọ́gbọ́n, mo fún lóye, ṣùgbọ́n tí mo pè láti ṣe ni láti jẹ́ olùrànlọ́wọ́ fún Bẹ́sálílì. So Ọlọ́run ti jẹ́ kó yé pé ọgbọ́n àtòye àti ìmọ̀ àtagbára tí mo fún ọ, Aholiabu, láti fi ṣe ìrànlọ́wọ́ fún Bẹ́sálílì ni o. Mi ò ní kó o gbapò ọ̀gá lọ́wọ́ ẹ̀. Ọlọ́run tó ti yanṣẹ́ ló ti yan ẹni tí ó léwájú. Ohun tó sì ṣe pẹ̀lú Mósè àti Áárónì náà ni. Ẹ sì rí i pé níjọ́ tí Mósè ò sí nílé, táwọn ọmọ Ísírẹ́lì lọ́ọ́ bá Áárónì, okun ní ò gbé e láti darí wọn, ń ṣe ló ní kán yọ àwọn okùn tó wà lọ́rùn wọn tó wà létí wọn ló fi ṣe òrìṣà fún wọn. Nítorí pé àpè sí eléyìí tí ìbá fi sọ wípé ẹ wò ẹ gbọ́, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n gbogbo wa wọn tí ìdè wọn wà lórí òkè, tí wọn bá sì tí ìdè kò sí nǹkan tá a lè ṣe. Kò lè gba ohun tá à ń pè ní pressure, wàhálà táwọn Ísírẹ́lì ń gbé wá tí Mósè lè gbé mọ́ra, Áárónì lè gbà mọ́ra, nítorí pé àfi fún un láti gbà á pè é gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ ni. Ṣùgbọ́n nígbà tó náà máa ṣe, kí ni Mósè yìí ṣe táwa náà lè ṣe, àbúrò mi sáà ni, àbúrò mi sáà ni. Ìjọ náà lọ́lọ́run pè té jẹ́ wá jẹ́ kínní, ẹ mú kínní etí yín wájọ ká sọ Ọlọ́run mi fún yín. Wọ́n bẹ̀rẹ̀ sí jó, wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀. Ọlọ́run bá wí, Míríàmù náà gbé tiẹ̀ dé. Ẹ̀ṣẹ́ ìwọ nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀ ni? Ọlọ́run bá wa náà sọ̀rọ̀. Ìránṣẹ́ Ọlọ́run làwa náà. Ẹ jẹ́ kó kálukú lọ jókòó. Ẹ̀mí kan náà kọ́ ni Jésù kan náà kọ́ ló rà wá padà ni. Ẹ̀mí Ọlọ́run kan náà kọ́ ló wà nínú wa ni. Kò sí nǹkan tá ń ṣe tá a lè ṣe. Ó wà sà, ó wà. Ọ̀pọ̀lọpọ̀ tó ń sáré láti du ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu, láti di ìránṣẹ́ Ọlọ́run, láti di àpọ́stì, láti di bíṣọ̀bù, ìbéèrè ni pé sọ́lọ́run pè wá síbẹ̀. Dádì ò fún mi níṣẹ́, wọ́n jẹ́ ń kọrin, wọ́n jẹ́ ń wàásù, wọ́n jẹ́ ń rẹ́mi Ọlọ́run lò, wọ́n jẹ́ ń rí, wọ́n ń paná ògo mi mọ́lẹ̀. Ògo èwo? Sọ́lọ́run ní kó tàn tẹ́lẹ̀ ni. Ṣé bábẹ́ nìkan ló ní kó wà kó máa tàn? Ìjọ tárẹ́nù gbégbèsè pé òun náà sọ̀rọ̀ níwájú ọmọ Ísírẹ́lì, ìjọ yẹn ló tẹ̀. Ìjọ yẹn ló sọ Ọlọ́run fún wọn nítorí pé kò lókun àpè síbẹ̀, ibi orí àga tá a pè sí ló fẹ́ jókòó. Ìtọ́lọ́run bá pè wá sí ni ẹ jẹ́ á dúró lérí ẹ̀. Àwa tá ń bá ránṣẹ́ Ọlọ́run jà, tá ń bá àwọn ọ̀gá jà lẹ́nu iṣẹ́, kò tó bẹ́ẹ̀ sà. Àwọn kan tẹ̀ máa sọ wípé Olúwa ní oore ọ̀fẹ́ tó ń fún ọ, òun ò fẹ́ kó o ṣiṣẹ́ lábẹ́ ẹnikẹ́ni. Sáà níbo náà kọ̀ yẹn sínú Bíbélì pé ògo tó ń bẹ lórí ẹ̀ kò ṣiṣẹ́ lábẹ́ ẹnikẹ́ni.
Àwọn ẹ̀kọ́ ìlókùn gbòòrò lẹ́nu ló sọ gbogbo èèyàn di ẹni tó náà lọ́run. Òun gbọ́ pé Ọlọ́run, Olúwa ti pè òun. Ọlọ́run sọ fún Mósè pé sọ fún Aholiabu kó má kọjá àyè ẹ̀, torí pé ẹ̀mí Ọlọ́run wà náà, torí pé wọ́n fèdè fọ́ o, torí pé ó ń rí ìran, ó ń sọ tẹ́lẹ̀ o, torí pé ó ń wàásù o. Ohun tí mo pè láti ṣe láti jẹ́ olùrànlọ́wọ́ ni omi ò pè láti darí o. Níwọ̀n ìgbà tó bá ti ń ran Bẹ́sálílì lọ́wọ́, màá máa fi ògo ẹ̀ràn, màá máa fi agbára mi hàn nínú ayé. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá kúrò lẹ́yìn ẹ̀ pé ọgbọ́n Ọlọ́run làwọn jọ ní ni, kò sí bóníkálukú ò ṣe lè lọ́gbọ́n ẹ̀, ẹ̀mí Ọlọ́run kan náà ló jọ wà nú àwọn jọ ń fèdè fọ̀ ni. Òun gán tẹ̀sí àwọn ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn èèyàn burú, àwọn náà máa rí ògo tó wà ní ayé Aholiabu wọn á ní pẹ̀lú nǹkan tí wọ́n náà ń ṣe, kí ló yàtọ̀ fún nǹkan tí Bẹ́sálílì ń ṣe? Ṣó ò lè dá dúró ni? Wọ́n á tẹ̀ sọ fún wípé tó bá dá dúró, gbogbo ìrànlọ́wọ́ táwọn bá fẹ́ ṣe, àwọn á ṣe é fún á dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ báyìí ni wọ́n ti gbé kò nílànà Ọlọ́run tí wọ́n jẹ́ ó yé wípé òun náà lè dá dúró, wọ́n jẹ́ ó sọnù pátápátá, kòròfo ẹ̀ ló kù, nítorí pé ìtọ́lọ́run pè é sí láti jẹ́ olùrànlọ́wọ́, láti máa kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹlòmíì ni. Ààbò ẹni yẹn ni yóò wà lórí ẹ̀, ṣùgbọ́n ó ti kọ̀ ó, ó lòun náà dá dúró. Àwọn èèyàn ti sọ fún un pé ìwọ náà tó darí, Áárónì, kí ló wà bẹ́ẹ̀ tí ó ti bẹ̀ yọ? Ṣé bá burú ẹ̀ ni? Kankan ni Olúwa yóò pẹ̀lú yín, kò jù bẹ́ẹ̀ náà lọ, kí Olúwa kó pẹ̀lú yín, kó sì pẹ̀lú ẹ̀mí rẹ, kó sì gbégi lé wa lórí. Áárónì náà wàá mọ̀ pé ọ̀rọ̀ yìí ju bẹ́ẹ̀ lọ, torí nígbà táwọn èèyàn gbégi dé, tí wọ́n gbé nǹkan fẹ́ dé, gbogbo tí Mósè lè gbà tó ti gbà bí 20 ọdún sẹ́yìn, Áárónì ò rí gbà láàrin wákàtí kan. Ibi tọ́lọ́run bá pè wá sí, ṣẹ́rí tó bá ti pè wá síbì kan, nínú iṣẹ́ kan, nínú iṣẹ́ ìránṣẹ́ kan, nínú ilé kan, nínú ẹbí kan, nínú àwùjọ kan, ẹ jẹ́ á béèrè pé Olúwa, ipò wo lẹ fẹ́ kí n kó, ipa wo lẹ fẹ́ kí n kó? Ṣé ẹ fẹ́ jẹ́ kí n jẹ́ ọ̀gá ni àbólùrànlọ́wọ́? Nítorí pé tó bá jẹ́ olùrànlọ́wọ́ lọ́lọ́run pè ọ́, tó o bá lọ dúró ní ìdúró àbí ó ń bá wọn sọ̀tẹ̀ pé wọn náà fẹ́ jọ̀gá, àbùkù ló máa kàn ó. Ohun tó sì máa ṣẹlẹ̀ ni pé a máa ṣiṣẹ́ tí ò ní yọ, a máa ṣiṣẹ́ tí ò ní yọ, torí iṣẹ́ tá à ń ṣe nínú ọ̀tẹ̀ ni, ẹ̀mí Ọlọ́run ò sì ní pẹ̀lú wa. A máa ṣiṣẹ́ tó yẹ ká ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ nínú agbára wa. Iṣẹ́ tó yẹ ká kóore ọ̀fẹ́ bá wa ṣe, a máa ṣe nínú agbára wa. A máa sáré yẹn, a máa làágùn nígbà tí ó yẹ pé ó jẹ́ Ọlọ́run ni kó gbé wa sí èjìká rẹ̀. Nígbà tó yẹ kó Ọlọ́run kó tún ara wa ṣe, kó tún Bíbélì ní àwọn tó dúró á tún agbára wọn ṣe. Nígbà tó yẹ ká tún agbára wa ṣe, agbára yẹn á rẹ̀ wá nígbà tí ò tí ì tásìkò, nítorí pé ẹrù tán gbé tọ́lọ́run ò gbélé wa lórí, òun la lọ gbé nítorí pé a fẹ́ táwọn èèyàn lọ́rùn. Ará ẹ jẹ́ àyẹ̀wò, kí lọ́lọ́run pè mí láti ṣe? Sólùrànlọ́wọ́ ló pè mí àbádarí? Sọ́mọ ẹ̀yìn ló pè mí àbí aṣíwájú? Sọ́gà orin ló pè mí? Ṣe rí nígbà míì dẹ̀ní náà, àwọn adarí míì náà á máa ṣe ẹ̀ wẹ́ ẹ̀ o ti ṣiṣẹ́ pẹ̀lú wa dáadáa, wá dá dúró. Jẹ́ kó yé wọn pé n tó Olúwa sọ ni pé ẹ̀ òun fẹ́ kí n wà lábẹ́ ẹnìkan báyìí. Ẹ wo iṣẹ́ ìjọba, bó bá tẹ̀ máa dọ̀gá náà, ó ti ní iye ọdún, kì í kàn ṣe nǹkan tó rò lánàá tó ti débẹ̀ lénìí. Lénìí là ń rí táwọn èèyàn máa sọ wípé ẹ̀mí Ọlọ́run sọ pé rárá kò ń jáde, ẹ̀mí Ọlọ́run ti ní kinní kan, á kàn sáà máa parọ́ mẹ́mí Ọlọ́run sá, a sì mọ ibi tí gbogbo ẹ̀ ń yọrí sí, ibi àbùkù náà ni. Nítorí pé lójú tiwọn, ńgbà tán rọ̀gà tó ti ń gbowó, tó ń gbé envelope, tó ń gbowó gbà pé kò fún àwọn, àwọn náà ní à tó bá jẹ́ àwọn náà làwọn ń ṣe tí àwọn, gbogbo owó iná máa bọ́ sọ́wọ́ wọn. Sà, ọ̀rọ̀ yín ò mọ lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yín ò lọ bẹ́ẹ̀ sà o. Nítorí pé ẹni tó bá dán wàá dán tán o. Ìtọ́lọ́run ò bá pè wá sí, téèyàn bá yọjú sí, àbùkù ni ó padà kàn níbẹ̀. Ìyà tí òye ó jẹ ni yóò jẹ o. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Oore ọ̀fẹ́ láti gba ipò àti ìpín tọ́lọ́run fún wa, Ọlọ́run yóò fi fún wa. Ẹ̀mí Ọlọ́run túbọ̀ máa kọ́ wa. Ẹ̀mí Ọlọ́run túbọ̀ máa ràn wá lọ́wọ́. Mo gbàdúrà pé gbogbo àwọn tá ń gbọ́rọ̀ yìí, a ó mọ ipò wa, a ó mọ tí Ọlọ́run pè wá sí, a ó sì ṣe àtúnṣe. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mo gbàdúrà pé àwa tá a ti ń sọnù, a ó lè padà Ọlọ́run sí ibi tẹ́ ẹ pè wá sí láti jẹ́. Ó sọ, áńgẹ́lì Ọlọ́run sọ fún Ágárì, padà lọ sọ́dọ̀ Sáárà ọ̀gá rẹ kó lọ tẹríba fún. Ọlọ́run tó ń pè wá láti padà sí, jẹ́ ká lè ṣe Ọlọ́run wa o. Má jẹ́ gbéraga ọba tiwa jẹ́ o. Agbéga torí pé ti gbọ́ Ọlọ́run wa. Lórúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Àmín.